Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 13 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyí ti pàṣẹ báyìí fáwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ náà láti yìnbọn pa ẹnikẹ́ni léyìí tó bá jọmọ gọ̀fẹ́ tí ń da àlàáfíà ìpínlẹ̀ náà láàmú. Agbẹjọ́rò àgbà kan nílẹ̀ yìí ìyẹn Fẹ́mi Fálànà pẹ̀lú àwọn òṣìṣẹ́ léyìí tí ń ṣe POS ti ṣetán báyìí láti gbé ìjọba àpapọ̀ nílẹ̀ ìrẹ̀lẹ̀ ẹjọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbèdéke owó kan léyìí tó fi léde. Ilé-ẹjọ́ ti padà pa láṣẹ báyìí wípé kí wọ́n gbé kọmíṣánná kan ní ìpínlẹ̀ Zamfara lọ sọ́gbà ẹ̀wọ̀n náà látàrí ìwà bí ó ti ṣe kọ̀ láti gbọ́ràn sí ilé-ẹjọ́ náà lẹ́nu. Àwọn ẹbí kan ti ń nàka lébù báyìí sí arábìnrin kan léyìí tó jẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ látàrí bí ó ti ṣe pa ọmọ ọ̀dọ̀ rẹ̀. Àwọn agbébọn ti padà jí àwọn bíi 16 kan gbé báyìí lẹ́yìn tí wọ́n ń bọ̀ láti ibi ayẹyẹ ìgbéyàwó kan. Nínú ìròyìn eré ìdárayá, ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kan lẹ́yìn tí ń gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ló ti padà di akọ́nimọ̀ọ́gbá báyìí lórílẹ̀-èdè Switzerland. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wàá gbàgbé o láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyí ti padà pa àṣẹ báyìí fáwọn ẹ̀ṣọ́ aláàbò tòun ti àwọn ẹgbẹ́ ààbò léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ rẹ̀ láti pé wọ́n yìnbọn pa ẹnikẹ́ni léyìí tó bá ń gbé ìbọn da òlú láàmú lágbègbè náà o. Ọ̀rọ̀ náà ló jáde láti ẹni tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn ní ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì ìyẹn Uchenna Orji wípé ó pọn dandan báyìí káwọn ẹ̀ṣọ́ aláàbò léyìí tó wà ní ìpínlẹ̀ náà tètè bọ̀ wípé ẹnikẹ́ni léyìí tó bá ti gbé ìbọn lọ́wọ́ tí kì í ṣe ẹ̀ṣọ́ aláàbò ní ìlú náà ní ikọ́ tètè yìnbọn pa lẹ́sẹ̀kẹsẹ̀ o. Èyí ló wá ń jáde lẹ́yìn wàhálà tó ń ti rògbòdìyàn léyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Abakaliki ní ìpínlẹ̀ náà. Wọ́n tẹ̀wájú pé ìròyìn ló wá jáde lọ́jọ́ Ajé lẹ́yìn ìgbà tí ìbọn kan bẹ̀rẹ̀ sí ní dún lákọlákọ lágbègbè náà. Wọ́n pe àwọn agbébọn kan ni wọ́n ti ya wọ agbègbè náà tí wọ́n sì ti da ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé láàmú tí wọ́n sì fáwọn ará ìlú náà láǹfààní láti máa lọ bó ti ṣe wù wọ́n. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ léyìí tó wà ní ìlú náà láti bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo fún ẹ̀mí wọn o. Wọ́n pe àwọn ọmọ gànfẹ́ kan lé ìtẹ́gbọ́n wọn wà lára ọmọ ẹgbẹ́ IPOB àmọ́ tó ti yapa kò níbẹ̀ ló máa ṣàdédé fún àwọn ará ìpínlẹ̀ náà lọ́jọ́ 5 gbáko kó fi wà nínú ilé láì bọ́tà o. Ròyìn ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti wá padà ń gbẹ̀mí mì látàrí wàhálà léyìí tí ó wáyé náà. Ẹni tí ń ṣe Orji náà tún wá padà wá ń tẹ̀wájú báyìí wípé kò tí ì sí ìpànìyàn kan rárá ní agbègbè náà o. Ó gbogbo àwọn ìròyìn léyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ wípé ìpànìyàn kan ti wá lágbègbè náà ló jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ lásánlásán. Àmọ́ ó wá padà wá ń tẹ̀wájú pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ náà ó ṣe pàtàkì fáwọn láti mú lọ́kùnkúndùn o. Agbẹjọ́rò àgbà kan nílẹ̀ yìí ìyẹn Fẹ́mi Fálànà tí jẹ́ agbóǹtarìgì àgbà nínú iṣẹ́ tó ní ṣe pẹ̀lú ìgbẹ́jọ́rò nílẹ̀ yìí tó ń ti àwọn tó jẹ́ òṣìṣẹ́ POS lọ́mà ti ṣetán báyìí láti gbé àwọn tí ó jẹ́ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tóun ti báǹkì àpapọ̀ nílẹ̀ yìí lọ sílé ẹjọ́ látàrí bí wọ́n ti ṣe fi gbèdéke sí yíyọ owó nínú àkáǹtì tóun ti báǹkì báǹkì lẹ́yìn tí ó jẹ́ ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o.
Wọ́n tẹ̀wájú nínú eléyìí tí wọ́n fi léde wípé lẹ́yìn ìgbà tí báǹkì àpapọ̀ ti pa láṣẹ pé owó léyìí tó tó 20,000 níye ní àwọn ọmọ Nàìjíríà yóò láǹfààní láti gbà lẹ́nu báǹkì tòun ti POS pátápátá nílẹ̀ yìí, ló jẹ́ ohun tó yẹ pé yóò ṣe àkóbá fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti bí àwọn èèyàn ti ṣe ń rówó sápò ara wọn o. Ìròyìn náà ló wá padà wá ń tẹ̀wájú báyìí pé ìgbésẹ̀ yìí ní ìjọba àpapọ̀ nílẹ̀ yìí jẹ́ kó di mímọ̀ pé yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 9 oṣù kínní ọdún 2023 o. Wọ́n wá tẹ̀wájú báyìí pé ẹni tí ń ṣe Fálànà náà ló wá ń jẹ́ kó di mímọ̀ lọ́jọ́ Ajé wípé èyí ni yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé nílẹ̀ yìí o. Ó pé kìíní ọ̀hún tó ń ti ìgbésẹ̀ lẹ́yìn tí báǹkì àpapọ̀ náà nílẹ̀ yìí gbé ló padà tako òfin pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ ló tún jẹ́ ohun ìtìjú pátápátá fún òfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ilé ẹjọ́ kan léyìí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Zamfara ti ń padà pàṣẹ báyìí pé kí wọ́n tètè gbé kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun ọ̀gbìn ní ìpínlẹ̀ náà re lọ sí ọgbà ẹ̀wọ̀n náà fúngbà díẹ̀ látàrí bí ó ti ṣe kọ̀ láti gbọ́ràn sí ilé ẹjọ́ náà lẹ́nu. Àgbọ́ pípẹ́ ní tí a mọ̀ sí kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun ọ̀gbìn ní ìpínlẹ̀ Zamfara, ìyẹn Alhaji Ibrahim Magayaki, ní ilé ẹjọ́ kan léyìí tó jẹ́ ilé ẹjọ́ tó ga ní ìlú Gusau ti padà pa láṣẹ bá ìgbẹ́kọ̀ gbé lọ sọ́gbà ẹ̀wọ̀n náà léyìí tó ń bẹ ní ìlú Gusau náà látàrí bí ó ti ṣe kọ̀ láti gbọ́ràn sí ilé ẹjọ́ náà lẹ́nu. Ẹni tí ń ṣe adájọ́ léyìí tó wà nílé ẹjọ́ náà, ìyẹn Justice Bello Shinkafi, ló ń padà wá ń fi ìdọ́rọ̀ náà múlẹ̀ wípé látàrí bí ẹni tí ń ṣe kọmíṣánná náà ti ṣe kọ̀ láti gbọ́ràn sí ìgbẹ́jọ́ kan léyìí tí wọ́n ti kọ́ gbé kalẹ̀ láàrin ìjọba ìpínlẹ̀ náà tóun ti ilé iṣẹ́ kan tá a mọ̀ sí Dumbulum léyìí tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun ọ̀gbìn ní ìlú náà, ló jẹ́ pé kíní ọ̀hún ó pọn dandan kí àwọn tètè wọn lọ sẹ́wọ̀n náà o. Wọ́n tẹ̀wájú báyìí wípé wọ́n ti kọ́ pa láṣẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wípé ilé iṣẹ́ náà tí a mọ̀ sí Dumbulum náà ní àṣẹ láti lo àwọn ohun èròjà kan léyìí tó jẹ́ ti ìpínlẹ̀ náà fún ara tiwọn fún ìgbà díẹ̀ náà. Àmọ́ ẹni tí ń ṣe kọmíṣánná náà ló padà yí kíní ọ̀hún padà lẹ́yìn tó bẹ̀rẹ̀ sí ní ta àwọn ohun èròjà yìí tó ń ti ohun tó jẹ́ irinṣẹ́ léyìí tó jẹ́ ti ohun ọ̀gbìn ti ìpínlẹ̀ náà o. Wọ́n pé àwọn nǹkan wọ̀nyí ló sì wà lára ohun tí ilé ẹjọ́ náà pa láṣẹ wípé ilé iṣẹ́ náà láǹfààní láti lò wọ́n o. Ìròyìn náà ló wá padà wá ń tẹ̀wájú bá ìpè ilé ẹjọ́ wọ́n padà sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 16 oṣù kejìlá ọdún tí a wà yìí o. Wọ́n padà wá ń tẹ̀wájú pé kí ẹni tí ó jẹ́ kọmíṣánná náà kó sì wà lọ́gbà ẹ̀wọ̀n náà tí di ìgbà tí wọ́n yóò tún máa gbé ìgbẹ́jọ́ náà padà wò. Àwọn ẹbí kan ti padà nàka lébù báyìí sí ọlọ́pàá-bìnrin kan látàrí bí ó ti ṣe pa ọmọ wọn kan o. Àgbọ́ báyìí pé ọlọ́pàá-bìnrin kan léyìí tí àwọn èèyàn mọ̀ sí Ọmọlọ́lá ló mà ti ṣàdédé pa ẹnìkan léyìí tó jẹ́ ọmọdébìnrin kan tí ò ju ọmọ ọdún 14 lọ tí a mọ̀ sí Tọ̀míwá Àjàyí o. Àgbọ́ báyìí wípé ẹnì tí ó nàka àléébù náà sí ó lámọ̀ sí Yẹ́misí Jímọ̀ léyìí tó yẹ pé òun gangan ni ó jẹ́ ẹbí fún arábìnrin tí a mọ̀ sí Tọ̀míwá Àjàyí náà. Ìròyìn ṣàlàyé wípé ọ̀kan lára àwọn ẹbí Yẹ́misí náà tí a mọ̀ sí Yẹ́misí Jímọ̀ ló máa ṣàdédé mú ọmọdébìnrin náà tí a mọ̀ sí Tọ̀míwá Àjàyí lọ sí ọ̀dọ̀ Yẹ́misí náà láti ṣe ìtọ́jú fún un. Wọ́n pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn ẹni tí a mọ̀ sí Jímọ̀ náà ló mú ọmọdébìnrin yìí lọ sí ọ̀dọ̀ arábìnrin tí a mọ̀ sí Ọmọlọ́lá láti máa ṣe ìtọ́jú rẹ̀ kó lè máa rán lọ sí ilé ìwé o. Wọ́n pé ní àkókò yìí ni ọmọdébìnrin yìí tí a mọ̀ sí Àjàyí ló bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ bí ọmọdọ̀ lọ́dọ̀ ẹni tí a mọ̀ sí Ọmọlọ́lá náà. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn òkú arábìnrin yìí ló padà gbé wálé fáwọn òbí rẹ̀ o. Wọ́n pé ní àkókò yìí ló ṣàdédé rí gbogbo ara ọmọ náà ní àpá ń bẹ lára rẹ̀ lẹ́yìn tó ṣe àfihàn wípé wọ́n fi ìyà jẹ arábìnrin yìí o. Ìròyìn ṣàlàyé pé ẹni tí ó jẹ́ mọ̀mọ́ arábìnrin náà ló ń padà wá ń ṣàlàyé fáwọn oníròyìn wípé lóòótọ́ lòun fọwọ́ sí tóun sì fẹsẹ̀ sí pé kó gbìyànjú láti rán ọmọ òun lọ sílé ìwé kó sì ṣe ìtọ́jú fún un. Bẹ́ẹ̀ sì rèé òun náà fọwọ́ sí kọ́mọ òun ṣe bí ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ẹni tí ń ṣe ọlọ́pàábìnrin náà o. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn òkú ọmọ òun lòun padà gbà padà lọ́wọ́ ẹni tí òun fi ọmọ náà ṣọ́ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí, ló ti wá ń padà ń jẹ́ kó mọ̀ báyìí pé òun yóò bá àwọn oníròyìn sọ̀rọ̀ padà lórí ọ̀rọ̀ náà. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lẹ́yìn tó jẹ́ ọlọ́pàá-bìnrin náà, ìyẹn Ọmọlọ́lá, Ni ò lọ láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pé lórí ọ̀rọ̀ náà. Àwọn agbébọn kan mà ti jí àwọn kan léyìí tẹ́ pé wọ́n ń bọ̀ láti ibi tí wọ́n ti lọ ṣe ìgbéyàwó tí wọ́n tó bíi 16 gbé báyìí ní ìlú Àbújá o. A gbọ́ wípé àwọn ọmọdé kéékèèké bíi mẹ́rin ló wà láàrin àwọn tí wọ́n jí gbé tó wọ́n ti àwọn àgbàlagbà obìnrin bákan náà o. Wọ́n pé àwọn agbébọn yìí ni wọ́n ṣàdédé ṣe ìkọlù sí ọkọ̀ léyìí tó ń bọ̀ láti apá ibìkan nílùú Àbújá ní ìgbà táwọn kan ń bọ̀ láti ibi tó ti lọ ṣe ìgbéyàwó kan o. A gbọ́ pé agbègbè lẹ́yìn tí wọ́n ti ṣe ìkọlù náà ní a mọ̀ sí Gombe, ní agbègbè tí a mọ̀ sí Gwagwada, ní agbègbè kan tí a tún mọ̀ sí Kuje o. A gbọ́ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lólùwà Àbújá ní ọjọ́ Sátidé lọ́wọ́ ìrọ̀lẹ́ o. Ẹnìkan léyìí tó jẹ́ ará àdúgbò náà, ìyẹn Shuaibu Dantani, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé táwọn tọmọdé àtàwọn màmá yìí ló wà nínú ọkọ̀ náà ní ìgbà tó ń bọ̀ láti ibìkan tí a mọ̀ sí Àbàjì o. A gbọ́ báyìí wípé níṣe ni àwọn agbésùmọ̀mí lọ́ṣàdédé dá ọkọ̀ náà dúró tí wọ́n sì kó àwọn tó wà nínú ọkọ̀ náà lọ o. Ẹnìkan léyìí tẹ́ pé òun náà ń wa kẹ̀kẹ́ lọ sí agbègbè náà ló pé díẹ̀ ló kù kí òun náà kọlu àwọn tó jẹ́ ajínigbé náà, àmọ́ orí padà kó òun yọ o. Ó pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni òun padà yí kẹ̀kẹ́ òun padà láti lọ sí abúlé kóun lọ ròyìn fún ohun tójú òun rí o. Ròyìn wọ́n ṣàlàyé pé ẹnìkan léyìí tó jẹ́ adarí kan lágbègbè náà tí a mọ̀ sí Alhaji Hussein Agabimam, òun náà padà wá jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ ni wàhálà ń wáyé, àmọ́ tó yẹ pé àwọn tó jẹ́ agbésùmọ̀mí yìí ni wọn ò tí ì wí ohunkóhun tàbí pẹ̀bí kankan lórí ọ̀rọ̀ náà. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ti padà kọ̀ báyìí láti wí nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí kan fún ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Adéyẹmí Anthony Adédèjì, ló ti padà di akọ́nimọ̀ọ́gbá báyìí fún ikọ̀ FC Witikon torílẹ̀-èdè Switzerland o. A gbọ́ báyìí pé Adédèjì ló jẹ́ pé ó kọ̀ láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá mọ́ fún ikọ̀ kan tí a mọ̀ sí FC Gossau lẹ́yìn tí ó ti kọ́ wọn fún ìgbà díẹ̀ o. A gbọ́ pé agbábọ́ọ̀lù náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ló jẹ́ pé òun fún ara ẹ̀ ó ti kọ́ àwọn ikọ̀ míì tí a tún mọ̀ sí FC Dubendorf tó wọ́n ti FC Kloten. Ìròyìn ṣàlàyé pé agbábọ́ọ̀lù náà tẹ́lẹ̀ rí ní ojú ọmọ ọdún 37 lọ, àmọ́ tó yẹ pé òun náà ti wá padà ní ohun tó ní ṣe pẹ̀lú ìwé ẹ̀rí tí èyí tí ó jẹ́ ti UEFA láti bẹ̀rẹ̀ sí ní máa káwọn èèyàn bí wọ́n ti ṣe ń gbá bọ́ọ̀lù. Ìròyìn ṣàlàyé pé agbábọ́ọ̀lù náà bákan náà ló jẹ́ wípé ó ti gbá bọ́ọ̀lù rí tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ní ti ìpele àwọn tí agbábọ́ọ̀lù tí ò ju ọmọ ọdún 17 lọ tòun ti ọmọ 20 ọdún lọ. A gbọ́ wípé agbábọ́ọ̀lù náà ló ti jẹ́ wípé ó ti ṣe nígbà kan rí láti gba àmì ẹ̀yẹ fún ti ikọ̀ kan tí a mọ̀ sí Wikki Tourists ti ìpínlẹ̀ Bauchi o lọ́dún 1998. Bákan náà, ìròyìn ṣàlàyé pé àwọn agbábọ́ọ̀lù míì lẹ́yìn tó ẹgbẹ́ gbábọ́ọ̀lù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí fórílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ táwọn náà ti jẹ́ akọ́nimọ̀ọ́gbá tẹ́ báyìí la mọ̀ sí Sunday Olùsẹ̀ pẹ̀lú Ndubisi Egbo. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ ìtààmúwa fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ mú wa gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú ìwé náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà ìpínlẹ̀ Ebonyi ti pàṣẹ báyìí wípé kó yìnbọn fẹ́nikẹ́ni lẹ́yìn tó bá ń da ìpínlẹ̀ náà láàmú gbé ìbọn lọ́wọ́ o. Agbẹjọ́rò àgbà kan Fẹ́mi Fálànà tóun ti àwọn òṣìṣẹ́ POS ní ìpínlẹ̀ Èkó lọ́mà tí ń jẹ́ kó di mímọ̀ báyìí pàmò ṣetán láti gbé ìjọba àpapọ̀ tóun ti báǹkì àpapọ̀ nílẹ̀ yìí rèlé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbèdéke iye owó lẹ́yìn táwọn èèyàn lè gbà. Ilé ẹjọ́ ti ń padà rán kọmíṣánná fún ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ Zamfara báyìí lọ sọ́gbà ẹ̀wọ̀n fún ìgbà díẹ̀ látàrí bó ti ṣe kọ̀ láti gbọ́ràn sí ilé ẹjọ́ náà lẹ́nu. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà padà di akọ́nimọ̀ọ́gbá báyìí fún ikọ̀ kan lórílẹ̀‐èdè Switzerland. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí gbogbo àwọn òpó wa gbogbo. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ ìtààmúwa fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi.
Títí dìgbà míì, jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.